Kí ni?
Kí ni gan?
Kí ni? Ah, kí ló ṣẹlẹ̀?
Ṣé mò ń try láti.
Má fọwọ́ jẹ mí lára jàre. Kí ló ṣẹlẹ̀? Stop, stop tickling me jọ̀ọ́. Ó rí pé mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni. Ah, please o, don't bring that one at all. Gbogbo èèyàn ló mú ẹ, àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n máa ń sọ pé knockout ni ẹ, and you know it. I don't want to bring that one into my night, abeg. I brought this work from the office because mo mọ̀ pé ilé ni mo ti lè parí. I don't want to carry over till tomorrow. Tó bá bẹ̀rẹ̀ ilé ìsìn, God knows when you will finish.
Ìwọ náà rò, when was the last time tèmi àti ẹjọ́ ní kankan ṣe pọ̀ bí ọkọ àtìyàwó? Can you even remember?
Please, how is that my own fault? Eh? Ṣé èmi ni màmá wọ ẹni? Timing ẹ ló wrong now. You have a very bad timing. Oh, mo when to bring and when not to bring it.
But really, why are you talking like this? Ìwọ náà gbọ́ra yìí now. Can't you just talk calmly? Can't you be gentle about it? O tiẹ̀ feel bad, o feel anyhow, o kò sọ̀rọ̀ anyhow. O ṣàlùbọ̀ ṣe gbé súnmọ́ ẹ. Very romantic. Wọ́n náà yọ̀rọ̀ explain, wàá kò tiẹ̀ apologize, wàá.
Kai, God forbid. That word will never come out of my mouth. In as much as I'm still in this marriage. Láyé kò work. Láyé láyé kò dẹ̀ ní work. Èmi. Èmi. Mi lè sọ láíláíláí kí n kú jọ tí máa sọ fún ẹ. Torí kí ni Démiládé náà? Jọ torí Ọlọ́run, mo fẹ́ bẹ̀ ni. Ṣé àwọn ẹgbẹ́ ọkùnrin ẹgbẹ́ níwọ̀nba níwọ̀nba in a respectable way ló máa kọlu ìyàwó wọn? Ìwọ máa kọlu wọn bí bulldozer ni.